Orúkọ mi ni Bánkọ́lé. Bánkọ́lé Dúróṣakin. Bàbá Ṣínà Ayọ̀mí. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Mi ò wá bá ẹ jà. Nǹkan méjì ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ. Àkọ́kọ́, mo fẹ́ kó o délé kó o sọ fún ìyàwó ẹ wípé ẹ̀kìrì mi ò tí ì kú, kó má dábàá àti fàwọ̀ ẹ̀ ṣe gbẹ̀du. Ẹ̀kejì, sọ fún níbi tó bá ti ń gbọ́, fi yé wípé mo ṣe tán, mo fẹ́ bẹ̀rẹ̀ sí í tọ́jú Ṣínà Ayọ̀mí. Inú ìwọ náà ò ní dùn tí ẹni ẹlẹ́ni bá gbà ṣe ẹ ṣe láìkú ẹ̀. Ah. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí.